Ọtí wa ni. Bàbá mi tọ́jú bàbá mi Dr. Sọ́líù Ìṣá. Ọ̀làlẹ́kan jẹ́ secretary. Èèyàn mi ní àṣùgbàgbé kò ní kan ẹ́. Bàbá mi máa gbóhùn lẹ́nu mi. Àṣírí yìí kò ní tú o. Ẹ ṣe bẹ́ẹ̀yàn mi ṣe bẹ́ẹ̀yàn mi ní ọlọ́lá ló ní tèmi. National coordinator Dr. Mumini Adéọlá Adéọlá ọmọọba. Àṣírí yìí kò ní tú o. Kí ni máa jẹ yóò gbàgbé? Dọ́kítọ̀ tèmi, ọmọ ẹlẹ́hà Dr. Rasheed. Senate president fún gbogbo ẹgbẹ́ ìpínlẹ̀ olóríire ní bàbá mi, ọlọ́lá ló ní tèmi. Ìbàjẹ́ kéré kó má nìkan ẹ̀. Ìbàjẹ́ tóbi kó má nìkan ẹ̀. Ó ló ní kí n máa sọ wípé àṣírí yìí kò ní tú. Súré tètè jẹ́ ká lọ. Ẹ bá mi tọ́jú bàbá mi, ṣíàmà nílùú Èkó. Bàbá mi ní Aláàjì Dr. Yíwá Ọlátúnjì. Ọlá Ọlá Ọlátúnjì. Ẹ má bá mi tọ́jú ẹ ṣáàmà Ogun State. Sheikh Abdulaziz Adéṣẹ́gun Adéṣẹ́gun ọmọ ọba ọlọ́lá ni ó máa pè ọ́. Àwa la lè wé àwa ni. Ṣé báwa la lè kókó àwa ni. Àwa la fi nítorí ẹbí ṣe àwa ni. Ẹ wá gbọ́ àṣírí wa kò ní tú.
Good morning, good afternoon, and good evening, wherever you are watching me today. Happy Friday, Jumat Mubarak. My name is Dr. Mutiu Olatiboye, also known as Babe Winje. And today I want to explain how to use some materials to attract money. Are you with me? But based on your past life, you understand? What I mean by past life is that when you calculate the months, I mean the day, month, and the year of your birth, and to give you a single number. This work is very, very effective, but it can only work. But if you don't know your past life, you don't know your day of your birth, you understand, you can use it on the 8th, once in a month, on the 8th of every month. Are you with me? On the 8th of every month. And if you don't want to use it on the 8th of every month, if you know the day of your birth, maybe on the 5, on the 2, on the 1st, on the 30, or the day of your birth, like maybe Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, or Sunday, you can also use it. It's very, very effective. So, but if you want to know the, I mean, your past life, number kádàrá, if you want to know it, you can drop your full date of birth and I will tell you your past life. No, we have a lot to discuss about this past life. Are you understand? We have a lot to discuss about this past life. But one thing is that I'm not going there today. I want to share with you a wonderful tip that you can use based on your numerology number. You understand? But maybe next time, by the grace of Almighty God, I will explain the meaning of your number. You understand, Mr. from TikTok, 06, you send me your full date of birth. You understand? Not 06. Send it in full day, like maybe September 3, 1990 something, or September 4, 1990 something. You understand? So I'm going to tell you your past life. I may not say anything about that number, but I just want you to know that this is my past life and this is my number. You understand? So, and this leaf, this leaf, we call this leaf Ewe Akoko. That is fertility leaf, right? Ewe Akoko, Ewe Akoko. Are you with me? Ewe Akoko. And cat eye seed, cat eye seed. Have you seen it? This is cat eye seed. So today I want to share with you these two materials, how to use it based on your numerology number. Are you with me? Like me now, my Past life is 7. Is 7. So if I want to use this assignment, I will use it on 7. You understand? But if you don't know your date of birth, you can use it on the 8th. You understand? On the 8th, once in a month. If you don't know, if you don't want to base it on the 8th, you can base it maybe if you were born on Monday or Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. So if you were born on Wednesday, you can be using it on Wednesday. Are you with me? So how to do it? If you want to know your past life, please you can comment, you drop your full date of birth. I will tell you your past life. Are you with me? If you know your full date of birth, I will tell you. If you don't know it, you can use this method. Though I will upload this video either today or tomorrow, but I'm still going to explain it here so you'll be able to understand how to use it. In my video, the one that I want to upload maybe today or tomorrow, I explain how to use this and this, you understand, to attract a lot of money based on your astrology. But I asked you to base this, to use this on the 8th of every month. And if you don't know, if you don't want to base it on the 8th, you can choose the day of your birth. You understand? If you were born on Monday or Tuesday, you can base it on Monday or Tuesday. But if you know the date of your birth, it's very good to base it that day. You understand? So if you want to know the date of your birth, please comment. I will tell you your date of birth. Like, okay, Mr. Dan Top, you are 6 7, right? 1984, right? So your past life number is 7. I'm talking to Mr. Don Top, Abi, am I right? Is 7. You understand? So this tip, you can use it on the 7 every month. In every month, every 7 of the month, you can be using it. See, when you are using this assignment, by the grace of Almighty God, you will come here and share a good testimony. You know, I've explained something like this in my previous video, how to use cat eye seed and fertility leaf to attract money. This one is totally different. Please help me to like this video. Help me to like it. This one is totally different. Are you with me? This one, it will work based on your astrology. But if you don't know your past life, if you don't know it, you can be using it on the 8th, but it will work effectively if you use it on the day of your birth. You understand? Like if you want to know your number, you calculate all the number from your maybe your day, your month, and the year of birth. You calculate it together to get a single number. That single number is when you are going to beat it. You understand? If you get 11, you are going to be beating it on the 11. If you get 22, you are going to beat it on 22. Are you with me? So if it is 33, you are going to add it together. 3 plus 3 is equal to 6. You are going to beat it on the 6. Like this, Mr. Dantop, 06/07/1984. Your part life is 7. So you are going to be beating this thing on the 7. Please go and try it. By the grace of Almighty God, you give glory, you give thanks to Almighty God if you are using this tip. So what are you going to do? What are you going to do with this, what is it called? Cat eye seed. Though, let me see the number here, because you are not going to get, maybe you pack it the way you like, you understand? It's not like that. So it has numbers, you understand? So this cat eyes, we all know cat eyes now. It's Oyolongbo, we all know it. We all know it. This is what we want to use, and fertility leaf. Fertility leaf. If you have something that you are doing with your hand, like you have your handwork, you understand, but you believe that someone has caused you, they don't want you to succeed in your work, you understand? Please apply this and you beat it on the day of your birth, you understand? If you don't know the day, the date, the month of your birth, you can base it on the 8th of every month. If you don't want to base it on the 8th, you can base it on, maybe if you were born on Monday, or Tuesday or Wednesday or Thursday. You bate it anytime, you understand? But it will work perfectly if you know your full date of birth, you understand? So if you know how to calculate it, your full day of your birth, so you go ahead. But if you don't know how to calculate it, please drop your full date of your birth. I will calculate for you and tell you when you are going to base this simple assignment. Are you with me? So Mr. Dantop, I've already answered your question. Ewe Akoko, Ewe Akoko. Mr. Dantop, I've already answered your question. So you can comment if you have another question, because of time, today is Friday, we are going to move today. So this is cat eye seed. Cat eye seed, right? So what you are going to do now is that we need, there is a particular number of this cat eye seed we need. You understand? You don't just take it the way you like. You understand? Don't just take it the way. Let me take my camera to, okay. This is cat eye seed. Abi, this is cat eye seed. Are you with me? This is cat eye seed. So the first thing you are going to count of this, let me check my book because I don't know it off head. Okay, you are going to count 5. 1. Are you with me? You count 5 from this. Let me set the camera very well. I want you to understand this calculation, please. It's very, very important. So you are going to count 5. This is 5. Let me count 5. 1. That is how you are going to count it too. You are not going to collect this thing the way you like. You understand? You count 5. 1, 2, 2, 3, 4, 5. Abi, this is 5. You keep it aside. So you are going to count 2. This is 2. Don't mix them together yet. This is 2. You keep it aside. Are you with me? You are going to count the other number is okay, 7. You are going to count 7. 1, 2, 3, 3, 4, 5, 6, 6, 7. Abi, this is 7. Don't mix them together yet. You understand? You keep them aside. So you are going to count 4, 4, 1, 2, 3, 4. Abi, this is 4. You keep it aside. Don't mix them together, please. So you are going to count 1, 1, 1. You keep them aside. So the next one, you are going to count 8. 1, 2, 3, 3, 3, 4, 5, 6, 6, 7, 8. So this is 8. Abi, see, I will mention the numbers. NEPA. So one more. Yes, sir.
Wọ́n ti wá gàdé last week láti fi àṣẹmú náà ni wọ́n dẹ̀ sá ní wọ́n sí báyìí tó wá ṣẹ̀mú náà ni wọ́n lè ti sọ fún wa bá ṣe máa gba ìwé àti ìkejì ẹ̀gbọ́n kan wáyé dàgbọ́n nínú ìgbọ̀n yẹn wọ́n tẹ̀lé táwọn white báyìí àwọn ènìyàn àti wọn fi staff yẹn. Ẹ̀gbọ́n ẹ jẹ́ bá mi pé ẹ̀gbọ́n yẹn níbi wọ́n wà bàbá o ẹ káàsà. Ẹ nǹkan tẹ̀lé pé mo ṣàlàyé fún ọ náà pé àṣẹmú náà ni wọ́n lè ti sọ procedure fún wa nǹkan tá a máa ṣe kódà mo sọ fún landlady lọ́rọ̀ ní bí mo sọ fún ṣàlàyé fún landlady mo lọ́sọ̀ fún ìṣẹ̀lẹ̀ wá ní ọ̀la lọ́rọ̀ ní.
The only one. Lọ wo mọ́tò ó bí kíní dashboard
Iṣẹ́ mi lélẹ̀, àwọn print gbogbo nǹkan láì iṣẹ́ mi lélẹ̀.
Lọ́wọ́.
Wọ́n jọ printer nínú ẹ̀.
Ọ̀kúta.
Wọ́n fún printing press tí Tí mo mọ̀ pa ìdí nìyẹn.
A máa sọ̀rọ̀ yẹn later. Ìwọ́dà wo bí.
Ìgbà ṣáà direct price náà ni ṣe fún wa tẹ́lẹ̀ ní kàtà lọ sí ATM náà ní pọ̀.
Wo bá mi wo bí kíní tí mo gbọ́ lé yẹn tí mo gbọ́ lé yẹn.
Ẹ wo iṣẹ́ ọjà wáyá. Ẹ ṣé.
So I'm very sorry. So we have a 8, abi. So you see, you are going to count another 5. 1, 2, 3, 4, 5. Another 5. Please, I want you to follow this instruction. Please, I want you to follow me to the end of this video. I will explain the numbers one after the other. So we are going to count another 2. 2, this is 2. Are you with me? And we are going to count 7. 7, 7. 1, 2, 3, 4, 5, 6, 7. Abi? So the next number is we are going to count 4. 1, 2, 3, 4. Abi? The next one is we are going to count 1. 1. And the next one is we are going to count another 8. 4, 5, 6, 7, 8. So those are the numbers we need. Are you with me? Those are the numbers. Please, this work is all about numerology, and it works perfectly with your month of birth. You understand? It works perfectly with month of your birth. So, you know, I told you this thing we are going to, let me face the camera up. Are you with me? So the numbers, what we want to use is a cat eye seed, but it has number how to count it. You understand? So if you want to do this, you get cat eye seed, you get it. And when you get it, you are going to count 5 separately from that seed. The next one, you are going to count 2 separately. Don't mix them together. I think you can see it. I think you can see it. The next one, you are going to count 7. Are you with me? The next one, you are going to count 4. Please, I want you to write it down. 4. And the next number is you are going to count 1. You keep them separately. The next one, you are going to count 8. You keep them separately. Count 5, count 2, count 7, count 4, count 1, and count 8. Then you are going to mix all of them together. You mix all of them together. There is a reason for everything. Do it the way I explain, please, if you want it to work perfectly. So you mix them together. So when you count all this alligator, I mean this cat eye seed is going to give you 44. Are you with me? 44. So 4 plus 4 is equal to 8. We are not going there today. So this 44, you pound it together with fertility leaf. This is Ewe Akoko, the one that is coming out newly. You get it as much as you can. You get them as much as you can. The one that's coming out newly, you pound it together with this alligator, I mean this cat eye seed. Pound it very well. Then you mix it with soap. You can mix it with soap that you can bathe for 1 year. Are you with me? You pound it and you keep it in a plastic rubber. So how to use it? You know, I told you, if you know your month of your birth, if you know it, like now, let's assume that like this man now, he was born on the 6/7/1984. 6/7/1984. If you know how to calculate it, please follow the instruction. This one is secret. It's not something that you can play with. If you don't know how to do it, please stay away from it. If you don't know how to do it, stay away from it. Believe me, by the grace of Almighty God, God will open all your ways. You understand? Every curse that placed on you is going to be removed, and God will bless you by the grace of Almighty God. If you can do it, you understand? Even if you have something that you are, maybe you have a project, abandoned project, and you are using this simple assignments, God will help you for everything. God will help you. You understand? It remove every curse placed on you, and all your way, all your doors closed door must open by the grace of Almighty God. I think you understand the calculation. The calculation is very important too. So like now, this man, he was born on the 6/7/1984. So what you are going to do is that you calculate all these numbers together to give you a single number.
Please, if you don't know how to calculate it, please drop your date of birth. You understand? I will calculate it for you. I didn't ask you to give me money. Please just like the video. Drop the day of your birth. If you are in TikTok or YouTube, drop the day of your birth. I will calculate it and tell you when you are going to use this assignment in order to work for you perfectly. Don't just bait it anyhow. You understand? If you were born on 6, for instance, this one is 6/7/1984. So you add 6 plus 7, you understand? So when you calculate it together, it will give you 15. I mean 15, right? Is it 15? It will give you 15. Sorry, it's 6. I made a mistake. When you add 6 and 7 and 1 and 9 and 8 and 4 together, it will give you 12, 13, 14, 15, 16. No, yes, it's 16. So 1 plus 6 is equal to 7. So this person, you are going to be betting this on the 7. Okay, Mr. Nadas, your date of birth is 7/8/1986. So when are you going to bait this soap? You bait it on, let me calculate it for you. 7, 8, 1 plus 9 is equal to 10, 18, 19, 20, 21, 22, 23, 24, 24, that is 6, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21. So you are going to bait it on the 3 of every month. On the 3 of every month. I'm talking to Mr. Nadas, right? Is he Nadas? I'm talking to Mr. Nadas. So you are going to be using it on the 3. That is your past life is 3. Your number is 3. Are you with me? Your number is 3. Thank you very much. Thank you. So your number is 3. If you don't know your past life, you can bait this soap, this assignment, you can bait it on the 8th of every month. You understand? If you know your if you don't know your date of birth, you don't know your full date of birth, but you know the day you were born, maybe on Monday or Tuesday or Wednesday, you bait it that day. But if you don't know, okay, Mrs., I'm very sorry, ma, please. But if you know it, if you know the date of your birth, please bait this soap on the day of your birth. When you calculate everything together, are you with me? When you calculate it together, bait it, you understand? But if you don't know it, bait it on the 8th, please. And the calculation is very, very important. Please, I'm begging you in the name. Don't think that bóyá orí ló ti sọ nǹkan kan sí. Na the book be this o, whether you like it or not. Na the book na be this. Check the number. Check this. Oh, you can't see it. You can't see it there. So the cat eye seed, please follow my instruction. If you don't know how to do it, you better leave it. Stay away from it. You understand? Stay away from it. It works perfectly with your date of birth. You understand? So the first thing, you know, the cat eye seed, Osoju Olongbo, you are going to count it separately. Don't mix it together. Those numbers, they have a lot of meaning. You understand? A lot of meaning. But if you want to do it, don't just count 44. Don't count 44 and you begin to pound it. No, you must separate those numbers before you mix them together. You want your destiny helper to locate you. You understand? You want your helper to locate you. You want to locate your helper. You understand? That is why you need to separate them in a different way. And at the end of the time, you mix them together. You pound it with fertility leaf, which is Ewe Akoko. You pound it together and you bait it once in a month. Once in a month. You understand? So the first number, please help me to write it down. The cat eye seed, you count 5 separately. You keep it aside. You count 2 separately. You keep it aside. Don't mix them together. You count 7 separately. You count 4. You count 1. You count 8. You count 5. Count 2 and 7, 4, 1, and 8. Then after the counting, mix them together. See, one thing is that this thing is very, very, very powerful. Okay, I will drop it. This thing is very, very powerful. If you count them together, The calculation must be 44, whether you like it or not. It must be 44. You understand? So when you notice that when you count it and the number is not up to 44, please just pack it and throw it away. Don't use it. Or you count it, the number is more than 44. Pack it and throw it away. Let us do the calculation. 2 plus 5. 2 plus 5. If you have a this thing, what is it called? Calculator, please help me to calculate it. 2 plus 5. 5 plus 7. 7 plus 4. Hello, mo ti dé. Ẹ mo ti dé. Okay, so ẹ wá ń ta ni? Ó dáa, ó dáa, ó dáa. Okay, ó dáa, ó dáa. So let us do the calculation, please. I'm very sorry. 5 plus 2, 2 plus, I mean 5 plus 2 plus 7 plus 4 plus 1 plus 8 plus 5 plus 2 plus 7 plus 4 plus 1 and plus 8. When you calculate them together, it will give you 44. But after you place all these numbers separately and you mix them together, you count it, you discover that it's not up to 44. Just pack it and throw it away. This one is secret. Or you count it is more than 44. Pack it and throw it away. You must get that number. So after that, you get fertility leaf. Ewe akoko. Ewe akoko. The middle one. The middle one, the one that is coming out newly. You get it as much as you can. You pound it together with this seed. Are you with me? You pound them together with this seed. You pack it and you put it in a plastic rubber with soap. You understand? So if you were born on the 9, 9, 10, 9, 10, 2020, 2000, you understand? You calculate those numbers together. So 9 plus 1 plus 2 is equal to what? 12. So 12, you get a single number. 1 plus 2 is equal to 3. So you bathe this soap every 3 of every month. Are you with me? That is when you are going to bathe it. But if you don't know your date of your birth, you don't know how to calculate it, you can bathe it on the 8th of every month. On the 8th of every month. If you don't want to bathe it on the 8th, like me now, I was born on Wednesday. I can bathe it on Wednesday. If you are born on Monday, you bathe it on Monday. Or Tuesday, you bathe it on Tuesday. You understand? Once in a month, please. Once in a month. It's a very, very powerful soap. When you are using it, you that always complain that someone has taken your glory, someone has received your glory, and you want to receive it back. You understand? You can be using it. You understand? It serves many purposes. You understand? So it's very simple and very, very effective. Only if you follow my this simple instruction. But if you don't understand, please feel free to call me on the 070 3742 2552, or you call me on 070 3742 2552, or you chat with me on WhatsApp 090 5333 2747. So that is what I have for you today. If you have any question to ask me, please, you can connect with me. If you're on TikTok, you connect with me. If you're on YouTube, please drop your message. I will get back to you. Thank you, Mr. Adama Omotayo. Adams Omotayo. Please, do you understand the calculation, please? If you understand it, go ahead and do it. There are many types of how to use fertility leaf and the Worinjeje, but this one is very different. Thank you, sir. Mr. Adams, thank you, sir. So help me to like my video. Eh? God bless you and bless your family. Èyí tí a bára sọ ní òní ni bí a ṣe ń lo ewé àkókò àti èso ojú olóńgbò. Àmọ́ kíní yìí ó mọ ṣiṣẹ́ jù tí èèyàn bá mọ date of birth èèyàn. The total is not 54. The total is not 54. The total is 5 plus 2 plus 7 plus 4 plus 1 plus 8 plus 5 plus 2 plus 7 plus, oh, 4 plus 1 plus 8. I'm very sorry. It's 54. Sorry. I'm sorry. It's 54. It's 54. It's not 44. It's 54. That is success number. 5 plus 5 plus 4 is equal to 9. I'm very sorry for that. It's 54. Thank you, Mr. Taufik. Thank you for following me. Thank you. It's 54. That is success number. 54. 5 plus 4 is equal to 9. You understand? It's 54. It's not 44. Please, I'm very sorry for that. So, èso ojú olóńgbò, a máa wá ka ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé tá a bá ti rà lọ́jà, a kọ́kọ́ máa ka 5 sọ́tọ̀, a máa ka 2 sọ́tọ̀. Hello? Eh? Ah, wọ́n ní kò sí yẹn nú ẹrù o. Wọ́n ní, ẹ́? Ṣebí àdírẹ́sì ẹrù àná ló send sí mi yẹn. Ẹ máa bá wọn sọ, mò ń bọ̀. So, wákàtí 5 sọ́tọ̀, 2 sọ́tọ̀, 7 sọ́tọ̀, 4 sí ọ̀tọ̀, 1 sí ọ̀tọ̀, 8 sí ọ̀tọ̀, 5 sí ọ̀tọ̀, 2 sí ọ̀tọ̀, 7 sí ọ̀tọ̀, 4 sí ọ̀tọ̀, 1 sí ọ̀tọ̀, 8. A wá kó gbogbo ẹ̀ papọ̀, a wá kà, tá bá kà máa fún wa ní 54. Kò ṣe 44, ẹ dákun, ẹ má bínú, kò ṣe 44, 54 ló máa fún wa ni mo fẹ́ sọ. 54 ni. Tó bá fún wa ní 54, tá bá wá ní 5 plus 4 is equal to 9, success number nìyẹn. Sọ̀rọ̀ mi ti yé, success number. Ṣé ẹ rí tí èèyàn bá follow instruction yìí, ṣé ẹ rí àwọn èèyàn kan ń dààmú ilé ayé ni. Ẹlòmíì wọ́n á gbé nǹkan fún pé kó lọ máa lò. Lóòótọ́ ẹni tó gbé fún ẹ, ó lè má ní ìmọ̀ ìjìnlẹ̀ nọ́mbà. Ṣé ẹ rí nọ́mbà? Nọ́mbà ó wà very important. Ọlọ́run gan sọ̀rọ̀ nọ́mbà. Ọlọ́run ló ní dá nǹkan àyàfi kó mọ ní kí gbogbo wọn ní òǹkà. Gbogbo nǹkan pátá ló ní òǹkà o. Àfi tó bá mọ̀ ló kù o. Òǹkà ó dẹ̀ ṣe pàtàkì. Sọ̀rọ̀ mi ti yé nínú ìgbésí ayé. Ṣé ẹ rí àwa tí a bá mọ òǹkà wa, ọjọ́ tí wọ́n bí wa, oṣù tán bí wa, àtọdún tán bí wa, tá a bá kó gbogbo ẹ̀ papọ̀, tí a bá wá calculate ẹ̀ tó bá fún wa ní single number. Hello? Ta ni ẹ? Ẹrù tó send lánàá ni wọ́n ní orúkọ tó send kọ́ ló wà bẹ́ẹ̀. Wo máa pè padà, máa pè. Sọ̀rọ̀ mi ti yé. A máa ka gbogbo ẹ̀ papọ̀ tó bá ti fún wa 9. Ṣé rí nọ́mbà yìí ó wà very important. Tí o bá mọ̀ bí wọ́n ṣe ń calculate nọ́mbà ẹ̀, sọ̀rọ̀ mi ti yé, tó bá mọ̀ bí wọ́n ṣe ń calculate nọ́mbà, kó calculate ẹ̀ papọ̀, èyí tó bá fún ẹ single number, òun ni ó máa fi lo iṣẹ́ yìí. Tó bá wá lè calculate, tó bá mọ single number ẹ̀, tó bá mọ̀, wà wá máa lo nǹkan yìí ní every month, ní on the 8th every month ló máa lò. Tí o bá dẹ̀ tún fẹ́ lò ní on the 8th, ẹ̀ẹ̀kan náà máa ń wẹ̀ ní oṣù. Sọ̀rọ̀ mi ti yé, wàá máa lò ní bóyá ọjọ́ Monday wọ́n bí ẹ ní o, bóyá ọjọ́ Tuesday ní o, bóyá ọjọ́ Wednesday ní o, bóyá ọjọ́ Thursday ní o, bóyá Friday ní o, bóyá Saturday ní o, bóyá Sunday ní o, wàá mú ọjọ́ yẹn wàá máa lò. Sọ̀rọ̀ mi ti yé. So tí a bá ti wá mú ọjọ́ yẹn tá a bá ti ń lò, á wá jẹ́ ẹ̀ẹ̀kan lóṣù la máa lò. Gbèsè ní o, o ò láṣeyọrí inú iṣẹ́ ní o, ọ̀nà dí ní o, àwọn ìyá kan dẹ́ ẹ láàmú ní family house yín ni o, bàbá kan ranjú mọ́ ẹ ní o, nǹkan kan yọjú sí ẹ lójú oorun ni o, Ọlọ́run á bá ẹ mú gbogbo ẹ̀ wá sópin. Ṣé rí nọ́mbà, wọ́n fi ń ba ayé èèyàn jẹ́, nọ́mbà wọ́n tó fi ń tún ayé èèyàn ṣe. Ṣé rí èèyàn kan ṣàdédé pé ó kàn wọ́n gbé nǹkan fún ẹ, lóòótọ́ wọ́n lè sọ fún ẹ pé ọjọ́ báyìí ni kó máa lò ó, but ṣé rí àwọn ọjọ́ tó tún máa ń ṣiṣẹ́ jù, òní tó bá mọ past life ẹ. Kí ni past life náà? Ni pé calculate ọjọ́ ìbí ẹ papọ̀, ó máa fún ẹ ní single number. Ìwọ tó bá lè calculate ẹ, send ẹ sí yìí báyìí sìn, máa bẹ calculate ẹ kí n tó lọ, kí n tó kó lọ online, máa bẹ calculate ẹ ní kíákíá. Ìwọ tó bá mọ̀, ọjọ́ ìbí èèyàn ó ṣe pàtàkì. Sọ̀rọ̀ mi ti yé. Tí èèyàn bá gbàgbé ọjọ́ ìbí, ó dàbí pé èèyàn gbàgbé kádàrá èèyàn ni. Sọ̀rọ̀ mi yé. Àmọ́ àwọn tó bá gbàgbé ọjọ́ ìbí náà, a tún máa ń fi orúkọ ẹni yẹn àti orúkọ ìyá rẹ̀, wọ́n máa fi ń wá, wọ́n wá But wọ́n kàn lè, a kàn lè má sọ particular day ọjọ́ tán bí ẹni yẹn, but nínú wíwá orúkọ ẹ̀ àtorúkọ ìyá ẹ̀, wọ́n á jẹ́ kó yé pé ẹni yẹn wọ́n bí ní bóyá ọjọ́ báyìí, látọjọ́ báyìí sí ọjọ́ báyìí ni wọ́n bí ẹni yẹn. Sọ̀rọ̀ mi ti yé? Sọ̀rọ̀ mi ti yé? So ó mú mi rántí bàbá kan nígbà tí bàbá yẹn pè mí láti Àbújá. Mo fi Ọlọ́run sí ẹlẹ́rìí. Bàbá yẹn pè mí láti Àbújá. Ta ni ẹ?
Ẹ má wọlé mẹkáníìkì wọn.
Ẹ fún wọn ní kíní, fún wọn ní kí, ẹ bá ń fún wọn ní kí mọ́tò.
Ẹ káàárọ̀ sà.
Bàbá, ibi ẹ̀gbẹ́ táyà left yẹn.
Bẹ́ẹ̀.
No, tí wọ́n park mọ́tò sí Right, sorry, right.
Right ni.
Ibẹ̀ ni oil yẹn ti ń kán.
Ó ń kàn ní àbó ń dà lọ́dọ̀.
Mi ò tiẹ̀ rí, ó dà pé ó ń rin nísàlẹ̀ yẹn.
Ẹ lá tí ìgbà tó ṣe kí ẹ lẹ ọ̀rọ̀ ẹ̀.
Ìgbà tí mo délé ni, ìgbà tí mo park ẹ̀, mo observe ẹ̀. Tó ti yé, mo ń bọ̀, èmi náà ń bọ̀ sí ẹjọ́, ẹ jẹ́ mo yanjú ètò iná. So ẹni wá pè mí láti Àbújá ló wá ní.
Ẹ sà, mo gbé lọ́ní o.
Ok.
Ń bọ̀.
Ẹ
Màá lè wo tó wá sí ìjìlá dáadáa.
Mo dẹ̀ tún gbọ́ sound kan níbi ẹsẹ̀ yẹn.
Lẹ́yìn àbí wájú?
Ó dà pé wájú.
Ok, báwo lẹ ń Máa lọ ṣá.
Ok. Ẹ gbé lọ sí kinní ni.
Mo ń gbé lọ ṣọ́ọ̀bù mi.
Ok.
Ẹ kòtò màá lè wo bí kòkó bá ṣe ṣe ṣá.
Ok, ẹ àfàmùsà o.
Náà.
Yọ bá mi kó kinní tó wà nù ibi tó ti mówó yẹn, bá mi kó bí kinní yẹn kúrò. Ẹ ac ẹ bàbá, ẹ dákun, ẹ má tan AC o.
Mo gbọ́ sà. AC kí ló kàn pẹ̀lú AC?
Torí ẹ bàbá yẹn náà ni kí n má ti máa tàn.
Engine yẹn bẹ́ẹ̀ ni.
Ní má ti tàn.
Engine bàbá ẹ pé orí engine máa ó yìí máa le. Ó máa ní láti máa run díẹ̀ kó tó máa free. Ẹ má worry.
Èmi náà máa sọ̀rọ̀ nìyẹn bá parí nǹkan tó ń sọ. So bàbá yẹn á pè mí láti Àbújá, ó ní o ò mọ date of birth o, àmọ́ ṣé mo lè bá òun fi orúkọ wá nígbà tó rí mi tí mo ń sọ̀rọ̀ nígbà náà ni. Mo bá ní mo lè fi orúkọ wá, mo ní mo lè fi orúkọ wá ní. Ó bá send orúkọ ẹ̀, mo bá sọ fún un pé tọ̀, nǹkan tí mo rí o, ọjọ́ báyìí báyìí ni wọ́n bí yín o, láti September sí October ó ní wọ́n bí yín. Bàbá yìí wá sọ̀rọ̀, the next thing ó kàn ní, "Please send me your account." Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo send account sí ni, àbí ṣé ẹni ó ní kí n send account sí kí n wá reject. Bàtí mo send account sí, immediately báyìí ó kàn send 50,000. Ah, mo bá ló bá pè mí, ló bá ní ṣé mo mọ tó ṣẹlẹ̀? Mo ní kò yé mi. Ó ní kì í ṣe pé òun ò mọ date of birth òun, mummy òun sọ pé October ni òun, àbí mi náà wá sọ pé date of birth ẹ̀ fall sí September sí October. Ṣé mi wá gbà date of birth ẹ̀ ó fall sí September sí October? Nǹkan tó dẹ̀ kẹ́ ń gbà ni pé ṣẹ́ni láyé ìgbà kan, àwọn bàbá yẹn àti ìyá yẹn tó bá fẹ́ sọmọ lórúkọ, wọ́n máa ń sọmọ lórúkọ according to ìgbà tí wọ́n bí ọmọ yẹn. Ká ní wọ́n bí lọ́jọ́ Monday, 6/7/1984, orúkọ tó bá ọjọ́ yẹn mu ni wọ́n sọ ọmọ yẹn. Olómọ fi ń tètè fà kíyàn tètè fi locate ìgbà tí wọ́n bí ẹni yẹn. Ìwọ tí wọ́n bí ní September 10, 1985, torí pé ńgbà náà ẹnìkan jẹ́ Maradona, ìwọ náà wàá sọ ọmọ ẹ Maradona. Tó bá ti against oṣù yẹn, nǹkan mọ̀ sí ẹ́. Torí ẹni tó bímọ tiẹ̀ tó sọ Maradona, ó ní reason tó fi sọ Maradona, ó ní nǹkan tó bá dé tó fi sọ Maradona. Sọ̀rọ̀ mi ti yé? Àbọ̀mọ tí ò jẹ́ tí ìyá ọkọ ò tí kú, tẹ́ wàá ń pè ní Yétúndé, ṣe hàn pé ẹ̀wọ̀n wà lánàá? Sọ̀rọ̀ mi yé? Bí a bá yẹn ṣiṣẹ́ lówó sí mi yẹn, ó ní October ni wọ́n bí òun. Àmì mi náà dẹ̀ ti sọ nú ètò pé mo kàn lè mọ ọjọ́ month tí wọ́n bí ẹ bẹ́ẹ̀, mi ò lè sọ date. Bá tí mo lè sọ fún màá yẹn pé láti September sí October, láti September sí October, mo sọ pé láti September 20 sí October 21 òní wọ́n bí. Máa kàn ní, "Please send me your account." Nǹkan tó kàn sọ nìyẹn, "Send me your account." Mo send account sí. Bàtí mo send account sí, bóyá send 50,000 sí mi nìyẹn. Ó ní wàhálà, ó ní ó confirm, ó ní mo fi orúkọ yẹn wá, ó lọ́ctober ni wọ́n bí o. Sọ̀rọ̀ mi ti yé? So bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí a mọ̀ pé month tí wọ́n bá bí wa, òní ó dúró fún kádàrá. Month tí wọ́n bá bí wa, ó dúró fún kádàrá. Orúkọ tán sọ wá, ó dúró fún àyànmọ́. Ìwọ tó bá believe pé àyànmọ́ Àyànmọ́ tí ò bá rí month tí wọ́n bí ẹ, o lè fi àyànmọ́ calculate kádàrá, o lè ṣe bẹ́ẹ̀. But àwọn kan wà tó jẹ́ pé àyànmọ́ náà máa fi calculate kádàrá, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Torí pé ọjọ́ tí wọ́n bí yàn, date of birth ló kọ́ jáde o. Òun la kọ́kọ́ mọ̀ tí wọ́n bí ẹ. Bàtà ìdílé tán lẹ́sẹ̀ ló ń sọ ààrẹ pé mo fẹ́ sọ ọmọ mi ní cousin, àyànmọ́ nìyẹn. Mo lè sọ kinní kan pé irú brother wa kan tí wọ́n bí ní 6/7/1984, 6 6 7 7 1984, 6 plus 7, 1 plus 10, 18, 19, 20, 21, 22, that is 4, 4, 10, that is 17, 17 àbí, that is 8. Irú brother wa tán bí ní on the 8 yẹn, on the 8, brother wa tẹ́ bá wà online, irú on the 8 yẹn, ṣẹ́ rí gbogbo nọ́mbà ló ní meaning. Irú ẹni tán bí on the 8 yẹn sìn, ẹ̀dá tó lọ́n da ẹni pé ó wá serve yẹn láyé ni wọ́n wá serve ẹ̀ o. Mi ò lọ bẹ̀ lẹ́ni, mo kàn yà síbẹ̀ ni o. Tẹ́ bá sì wà online, Mr. Dontop, ẹ̀dá tó lọ́n da ẹni, tó lọ́n da ẹni pé ẹ wá serve èèyàn ni wọ́n wá serve yín o. Àwọn èèyàn náà máa béèrè nǹkan lọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ bá béèrè nǹkan lọ́wọ́ èèyàn, wọ́n ní fún yín o. Ẹ má fi ṣèbínú, ẹ̀dá tó lọ́n da ẹni. Sẹ́rí, ẹ wá serve èèyàn yẹn, kì í ṣe pé wá ṣe ẹrú o. Ọba ìlú ó wá serve ìlú ni, president ìlú ó wá serve ìlú ni, governor ó wá serve ìlú ni. Sọ̀rọ̀ mi yé, bọ́lọ̀ ṣe dá yín nìyẹn. Ọlọ́run dá yín nídàá pé èèyàn ńlá tó jẹ́ pé wọ́n mọ béèrè nǹkan lọ́wọ́ yín ni. Tẹ́ bá béèrè nǹkan lọ́wọ́ yẹn, wọ́n ní fún yín. Sọ̀rọ̀ mi yé. Ẹ̀dẹ̀ ìyàwó gbígbé gan náà ó tún lágbára. Sọ̀rọ̀ mi ti yé. Ìyàwó gbígbé ó lágbára fún ẹni tó ń lo 8 kádàrá yìí. Sọ̀rọ̀ mi ti yé. Èèyàn wá worú 8 yìí ń sìn. Káwá ní Mr. Dontop tó wà lórí TikTok ń sìn, wọ́n wá tó wá ń jẹ́ orúkọ kan, orúkọ tán fún wọn, sọ̀rọ̀ pé kádàrá wọn ní 8. A sì gbọ́dọ̀ gbé nǹkan tó wúwo lórí kádàrá wọn. Ó ní àyànmọ́. Tí wọ́n bá calculate orúkọ àyànmọ́ yín, tó bá ti fún yín ní 22, ah, wàhálà ni. Tó bá ti fún yín ní 22, wàhálà ni o. Orúkọ tí wọ́n tún fún yín kò gbọ́dọ̀ pọ̀ ju kádàrá yín lọ. Sọ̀rọ̀ mi yé. Àgàgà tí wọ́n bá fún yín lórúkọ, torúkọ yẹn bá lọ jẹ́, òkè Adésọlá ń sìn, ẹ jẹ́ kí n máa calculate Adésọlá. Adésọlá ń sìn, 1 plus 4 E àbí plus 5 S àbí S plus 1 S O, O, that is O is equal to 6 plus O, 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 L. Kí ni L yẹn náà o? L yẹn máa jẹ́ 3, okay, plus L, A máa jẹ́ 1. So ẹ bá mi calculate ẹ̀ papọ̀ bẹ́yẹn. 1 plus 4, 1 plus 4 plus 5 plus 1 plus 6 plus 3 plus 1, ó fún wa ní 21, àbí? Táwa tún wá ní 2 plus 1 is equal to 3. So ó match orúkọ yín, ó dáa gan. Orúkọ tí wọ́n fún yín kò, nọ́mbà ẹ̀ ò kọjá kádàrá yín, ó dáa. Sọ̀rọ̀ mi ti yé. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ lọ fẹ́yàwó tí kíní ẹ̀, tí kíní ká báwo dára sọ, tí kádàrá ẹ̀ tó jẹ́ 4, tẹ́ bá fẹ́ ẹ lè jọ gbé pọ̀ dáadáa. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Mi ò lọ sí gbogbo bẹ̀rẹ̀ lẹ́nìí, mo kàn mú àwọn eléyìí wá ni. So ó dáa kéèyàn mọ nọ́mbà tí wọ́n bíyàn. Ó dáa kéèyàn mọ nọ́mbà tí wọ́n bíyàn. Mr. Tom Fola, thank you very much. God bless you. God bless you. God bless you. If you have any question to ask me, please feel free to comment. Thank you, Mr. Tom Fola. Thank you very much. So àwa tí a wà lórí TikTok tí ó dá mi lójú, àwọn tó wà bẹ́ẹ̀, ó dà pé wọ́n ti mọ̀, àmì ò rí comment wọn, wọ́n ti mọ̀ àti máa ṣe calculation yẹn tipẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé rí nọ́mbà yẹn, ó wà very very important. A gbọ́dọ̀ máa fi nọ́mbà tí wọ́n bí wa, a gbọ́dọ̀ máa fi ṣeré. Àwa tá a bá ti gbàgbé àwọn ọmọ wa, àwọn ọmọ wa, ẹ dákun, ẹ jẹ́ ká máa keep nọ́mbà wọn nítorí pé ó ṣe pàtàkì. Hello? Ó ti jó tán, ṣé kò funfun? Ṣé kò funfun ráúráú? Ẹ paná díẹ̀, paná díẹ̀, ní bá dé máa yanjú ẹ̀. Ó dáa. So bí ó ṣe jẹ́ nìyẹn. Àwa tí a bá ṣe ń bímọ, ẹ jẹ́ ká máa tọ́jú date of birth ọmọ. Ó ní ṣe Kì í ṣe school nìkan ló ti wúlò. Ó ní ṣe nǹkan tó ń dọmọ mi láàmú jù láyé ń sìn ọjọ́ ìbí ẹ̀ ni. Mr. Adam Ọmọ́táyọ̀, àbí ní 13/13/7/1969, àbí 1 plus 3 is equal to 4, 7, 1969, 10, 19, 20, 21, 22, 23, 24, 25, that is 7. 7 plus 4 is equal to 11, 12, 13, 14, 15, is equal to 15. So 6 ó ní nọ́mbà yín, 6 ó ní nọ́mbà yín. Ó kàn lè jẹ́ pé nígbà àárọ̀ àti ọ̀sán nǹkan lè le díẹ̀, sọ̀rọ̀ mi yé, nǹkan lè le díẹ̀ nígbà àárọ̀ yín àti nígbà àárọ̀, sorry, nǹkan lè le díẹ̀ torí àwọn nọ́mbà kan jáde ní, no, ṣé kíní ló jẹ́? Ẹ má bínú, 4, 7, ah, mo ṣe mistake ni o, 7, 14, 15, 16, 17, 18, 18, that is 9. Sọ̀rọ̀ mi yé, 9 success number, 9 ní part life yín, 9 success number ni. Àní dààmú lágbára Ọlọ́run, àní dààmú. Àmọ́ irú ẹ̀yin báyìí, irú ipò tẹ́tí ẹ̀ wá ń sìn, lóòótọ́ àgbà tí ń dé, àmọ́ ṣe rí education ló dáa jù fún irú yín báyìí, torí pé ìmọ̀ kò ní jẹ́ kẹ́ ẹ ronú sùn o. Ìmọ̀ ní ẹ mọ̀ wá ìmọ̀ gan, nǹkan tó dáa fẹ́yìn nìyẹn. Ọ̀rọ̀ pọ̀ lórí náà yẹn náà, ẹ̀ tí mi ò lọ síbẹ̀ lénìí, mi ò lọ síbẹ̀ ní òní. Thank you, Mr. Adamo, ẹ ṣé, mo dúpẹ́. Ṣé rí nọ́mbà kan tó wá jáde, nọ́mbà yín ní àárọ̀ ọjọ́, ó sì jáde tó jẹ́ pé nǹkan lè le díẹ̀, sọ̀rọ̀ mi ti yé, nǹkan lè le díẹ̀. Irú àwọn nọ́mbà mi tuntun wá jáde, àwọn á túmọ̀ sí pé wisdom ni, sọ̀rọ̀ mi ti yé. Bóyá ẹ̀kọ́ kan, ẹ gbọ́dọ̀ ní ẹ̀kọ́ yẹn ní ọjọ́ alẹ́, sọ̀rọ̀ mi ti yé. Ọjọ́ alẹ́ yẹn ẹ sì máa wá ẹ̀kọ́ yẹn. Mi ò wá mọ̀ bí ẹ̀kọ́ yẹn ó ti wá o. Mi ò mọ̀ bí tí ẹ̀kọ́ yẹn ó ti wá o. Ẹ wá ẹ̀kọ́ yẹn, sọ̀rọ̀ mi ti yé. Àní dààmú lágbára Ọlọ́run. Tí a bá ní ìbéèrè tí a fẹ́ béèrè, ẹ dákun, ẹ jẹ́ kí a béèrè kó tó di pé a kúrò ní online. Ní agbára Ọlọ́run, mo máa upload fídíò yìí ní òní bí a ṣe tún lo kíní kó lè bá tún yé wa dáadáa. Mo ti ṣe fídíò yẹn already, mo kàn ní kí n wá sí online láti wá ṣàlàyé bí a ṣe máa lo kíní dáadáa ni. Òǹkà yẹn ó wà very very important. So if you have any question to ask me, please feel free to comment from YouTube. Please help me to like this video. Bí ẹ ṣe ń like ẹ, ọwọ́ yín ẹ ní fi gbọ́mọ sí lágbára Ọlọ́run, ẹ ní fi gbáya sí, ẹ ní fi gbọ́kọ sí lágbára Ọlọ́run. Ẹ bá mi like fídíò yìí, ẹ má bá mi like ẹ. Tí ó bá di ọ̀la, á tún mú another topic wá fún wa lágbára Ọlọ́run. Topic pọ́nlẹ̀ tí a máa mú wá, àmọ́ bá ṣe ń rí like yín, tí ẹ comment, òní ó máa fún wa ní orí wúwú láti lè máa bára wa sọ̀rọ̀ dáadáa. Ẹ̀wùrọ̀ àtàwà lórí YouTube ń sìn, iye àwọn àtàwà bẹ́ẹ̀ sì ta ti wo fídíò yìí ó ti pọ̀. Àwa six péré la like yẹn kàn ní sísè nǹkan tí mo ń sọ ní ẹ̀ like. Mr. Taofik, Mr. Queen, Mrs. Queen, is that Mrs. Queen from see Germany? Thank you, thank you, thank you for the love. God bless you and bless your family. Mr. Adam, thank you for the love. Thank you. Don't talk. Tell us what? I don't understand, please. I don't understand. Thank you, thank you from YouTube. Thank you very much. God bless you and bless your family. So today I want to stop today. Okay, I will upload the video by the grace of Almighty God. I will upload it today. So if you have any question to ask me before I end this video, please feel free to comment. Feel free to call me on 07037422552. So tí a bá ní ìbéèrè, ẹ jẹ́ kí a máa lọ. Mr. PY, thank you for the likes. Thank you, thank you, sir. Mr. PY, thank you. Mr. Taufik, thank you for the like. God bless you. Mr. Tom, thank you for the gift. May Almighty God bless you and bless your family. Thank you, thank you, Mr. Taufik. Thank you very much. Thank you, Mr. Tom Fela. Thank you for the gift. Thank you. I really appreciate it. Thank you very much. God bless you and bless your family. So if you have any question to ask me, please feel free to comment. Feel free to comment and feel free to call me on 07037422552. So bye bye for now. Thank you very much.